Portable ti fi ọ̀rọ̀ tiẹ̀ kó bá Ọba Abdulfatai Akórèdé Àkámọ́, amúnibúni ẹran ìbíyẹ. Òun náà ni ọ̀rọ̀ ti Portable. Ìbíyẹ fọ́ lójú ọ̀tún, ẹran rẹ̀ fọ́ lójú òsì. Portable ti fi ọ̀rọ̀ tiẹ̀ kó bá Ọba Abdulfatai Akórèdé Àkámọ́ tó jẹ́ Olú Ìtorí of Ìtorí Land tó wà ní ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn. Ohun tá a gbọ́ ni pé Ọba Abdulfatai Àkámọ́ yìí ló fi Portable joyè kan tí wọ́n pè ní the King of Street, tó túmọ̀ sí ọba àwọn agbègbè. Ọba kan nílẹ̀ Yorùbá èyí tó wà ní ìlú Ìtorí, òun náà ló wò sùnsùn tó fi oyè yìí dá Portable lọ́lá. Ọba tí a mọ̀ sí Ọba Abdulfatai Akórèdé Àkámọ́, òun ló fi Portable joyè náà nínú èyí tí ayé gbọ́ tọ̀run mọ̀, ìyẹn lọ́jọ́ Sátidé. Òun ló fà á o tí Ọba Dr. Akíntúndé Akínyẹmí JP, ọba Ìṣèlú ti ìlú Ìṣèlú, ó náà ló wá kọ lẹ́tà kan gbọ̀rọ̀gbọ̀rọ̀ sí ọba Àkámọ́, ìyẹn Ọba Abdulfatai Akórèdé Àkámọ́ tó jẹ́ ọba ìpínlẹ̀, ọba tó wà ní ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn. Ó sọ bí ẹ̀dùn ọkàn rẹ̀ ṣe rí nígbà tó gbọ́ pé Ọba Abdulfatai Akórèdé Àkámọ́ wo Portable sùnsùnsùn láti fi jẹ oyè tí wọ́n pè ní King of Street, èyí ní tí ọba yìí, ìyẹn Ọba Dr. Akíntúndé Akínyẹmí, rí gẹ́gẹ́ bí ohun tó tàbùkù ilẹ̀ Yorùbá. Ó ní jíjẹ oyè yìí, ó fi àbùkù kan ilẹ̀ Yorùbá àti ọba aláyé káàkiri ilẹ̀ Yorùbá. Ó wá pe àkíyèsí ọba alága àti àwọn ìjòyè tó wà ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọba Kẹ́hìndé Olúgbénlé tó jẹ́ olórí ọba ní Yewa, láti mójútọ́rọ̀ yìí o, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Ó ní ìwà tí ọba Àkámọ́ yìí wù, ó jẹ́ ìwà dójútini gbáà láti fi irú Portable, ẹni tí ara ẹ̀ ò balẹ̀, ẹni tí kò ka àṣà kún, ẹni tí kò sì ka èèyàn kún, ẹni tí kò ka ọba kún, bẹ́ẹ̀ ni àwọn èèyàn tí ọba ń ṣe ìjọba lé lórí. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ṣáájú ni Portable ti sọ̀rọ̀ kàṣàkàṣà sí ọba Ọ̀yọ́ èyí tó gbéṣẹ̀, kódà tó fi kan àwọn èèyàn ìlú Ọ̀yọ́ nígbà náà. Portable ọ̀hún náà la gbọ́ pé ó sọ̀rọ̀ kàṣàkàṣà sí àwọn ọmọ Ìbàdàn tẹ́lẹ̀, ó náà pẹ̀lú ló sì lu àwọn ẹ̀ṣọ́ tí wọ́n rí sí ètò àtòlú ní Sango Ọ̀tà ní Odógúnbà nígbà náà. Ọba Dr. Akíntúndé Akínyẹmí JP tó jẹ́ ọba Ẹsẹ̀lú ti ìlú Ìṣèlú, ó náà lọ sọ pé ṣerú Portable yìí, ó náà ló yẹ kí wọ́n máa pè kó wá dádé, ṣerú Portable yìí, ó náà ló yẹ ká máa pè láti wá gbàlẹ̀kẹ́ oyè. Ó ní ó jẹ́ ní tó tàbùkù láti rí i pé Ọba Abdulfatai Akórèdé Àkámọ́ pé Portable láti wá joyè, tí Portable ọ̀hún náà sì wá láti wá joyè, oyè tí wọ́n pè ní King of Street, tó túmọ̀ sí ọba agbègbè. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Portable ọ̀hún náà ni wọ́n kọ nínú lẹ́tà ọ̀hún pé ó sì ń jẹ́jọ́ lọ́wọ́ o, èyí ò ní ẹjọ́ tí wọ́n pè é sí níbi tí wọ́n ti lu àwọn òṣìṣẹ́ ètò ara ẹni àtòlú tí àwọn àtọmọṣẹ́ rẹ̀ tí wọ́n sì lù wọ́n bí àlùbami epo, nínú èyí tí wọ́n pè é láti wá sọ tẹnu rẹ̀, èyí ò ní tó ń sá máwọn ọlọ́pàá lọ́wọ́ nígbà náà, kó tó wá di pé ó jẹ́wọ́ ara rẹ̀ ní pàǹtí, kó tó wá tibẹ̀ ta kọ́sọ́ wá sí ìlú Abẹ́òkúta ń bì í. Ọba Abdulfatai Akórèdé Àkámọ́ ó náà ló fi oyè yìí dá Portable lọ́lá nígbà tó ń ṣe àmì ẹ̀yẹ ọdún 21 tó ti wà lórí àpèrè àwọn bàbá rẹ̀. Portable yìí la gbọ́ pé ó wà nínú ẹni tó kọrin níbẹ̀. Ọba Dr. Akíntúndé Akínyẹmí yìí ló wá sọ pé ohun tí Àkámọ́ ṣe, ẹni tó jẹ́ Olú Ìtorí of Ìtorí yìí, ó náà ni a gbọ́ pé ó fi ẹ̀gbin rẹ́ gbogbo ọba ilẹ̀ Yorùbá lójú, bẹ́ẹ̀ sì ni ó gbóyán àwọn ọmọ Yorùbá kéré pẹ̀lú. Ṣáájú, bẹ́ẹ̀ bá gbàgbé, ńgbà tó kù bíi ọ̀sẹ̀ kan kí wọ́n fi Portable joyè, òun náà ni ó wá sílùú Ìtorí o, ó wá sọ́dọ̀ Ọba Abdulfatai Akórèdé Àkámọ́ níbi tí ọba yìí ti fún un ní mílíọ̀nù 1 owó náírà.
Níbẹ̀ ni Portable ti ń sọ pé àfikún dà mọ́mọ́tọ́ o. Ibẹ̀ náà lọ́ba ti ń sọ pé tí o bá nírú àwa yìí, ìyà kan ò ní jẹ́ nípínlẹ̀ Ògùn, nítorí pé Dàpọ̀ Abíọ́dún tó jẹ́ gómìnà, àwa mọ̀ ọ́n. Ohun tá a bá sì sọ fún Dàpọ̀ Abíọ́dún náà ló máa gbọ́.
Number one, wọn ò lè ká mi mọ́. 1 million. Ah, God bless you. Yeah. Wọ́n ti eyín kan kò lè ra kílísì. 1 million olùtorí àkámọ́ tó ń gbọ́. Wọ́n ká mi mọ́, mo fo fence. Ṣé ń gbọ́? Mo sá pamọ́ kọ́ máa lọ ká mi mọ́ ní ìlú ìbájọbàjà. God bless you. Olùtorí ti tẹ 1 million.
Ó ti dọmọ Dàpọ̀.
Ṣé ń gbọ́ Dàpọ̀ ẹ tó bá fowó tọ́jú mi. Wọ́n fún mi lóbi pa mí Ebi owó inú owó Dàpọ̀ náà ni.
Ebi mi fún ẹ 1 million. Owó Dàpọ̀ ni.
Ah, mo ti padà Dàpọ̀ o. Ẹ̀yin bá sì mi, mi ò fẹ́ dànù.
Ajé, ajé, ajé.
Látẹnu ẹ̀ ní ìlọ, mo ti padà di ọmọ Dàpọ̀. Náà tó bá fẹ́ dànù, ó máa darapọ̀. Mo ti padà darapọ̀.
Àwọn ẹ̀rọ bá Dàpọ̀.
Ẹ jọ̀ọ́, daddy Dàpọ̀, uncle Dàpọ̀, gbogbo gbogbo wa ti padà Dàpọ̀. God bless you, sir. Kábíyèsí, ẹ̀pẹ́ fún wa. Àkámọ́, mo máa tẹ ẹ máa tẹ.
Irú ọ̀rọ̀ yìí jẹ́ àwọn ọ̀rọ̀ tí ó ń mú Portable hùwàkuwà, tó sì ń jẹ́ kí Portable ní ìwúrí pé ìwàkiwà tó ń bá wù, ó ní alátìlẹyìn èyí ni tó lè gbèjà òun jà, wípé ìwàkiwà tó wù kóun wù láwùjọ máa dárí wọn o, òun lẹ́ni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Irú wọn náà ni Ọba Abdulfatai Akorede Àkámọ́ yìí wà, ẹni tó mọ̀ pé Portable ń jẹ́jọ́ lọ́wọ́ ní ọ̀dọ̀ ìjọba. Òun náà ló sì pé kí Portable kó wá joyè èyí tá ń pè ní King of Street. Nípa bẹ́ẹ̀, kó tó di ọjọ́ oyè, òun náà ló ti fún Portable ní mílíọ̀nù 1 láti gbà gẹ́gẹ́ bí owó gbàmọ́bínú tó jẹ́ nǹkan àlejò rẹ̀. Ọba Dr. Akíntúndé Akínyẹmí wá sọ pé irú oyè tán fún Portable yìí, onírú oyè bẹ́ẹ̀ náà ni ò sí nílẹ̀ Yorùbá rárá, kò sì sí nínú àṣà. Ó ní ọba Àkámọ́ tó jẹ́ pé ó yẹ kó máa kí àṣà lẹ́yìn, tó jẹ́ pé ọba jẹ́ ẹni tó máa ń gbé àṣà ga, tí ò sì gbọdọ̀ sí nínú ìwà àbàjẹ́ tàbí kí àwọn tó ń hùwà àbàjẹ́ lẹ́yìn, pé ó jẹun ìdójútini gbáà pé Ọba Abdulfatai Akórèdé Àkámọ́ òun náà ni ó wá ń firú oyè bẹ́ẹ̀ dá Portable lọ́lá. Ó ṣàfọ̀mọ́ ẹ̀ pé irú oyè yìí lè dá wàhálà sílẹ̀ láàrin àwọn ènìyàn, nítorí pé tá ń bá fi ènìyàn jẹ ọba àwọn agbègbè, onírú ẹni bẹ́ẹ̀ ó lẹ́tọ̀ọ́ láti gba gbogbo agbègbè náà, gbogbo ohun tó jẹ mọ́ street, tó jẹ mọ́ agbègbè, òun náà lẹ́ni ọ̀hún ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọba láti ṣe ohun tó tọ́ níbẹ̀. Ó wà ní sẹ́rù Portable yìí tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ohun gangan adàgbòrorú ni, ó ní ó wá yẹ ká fún ní oyè King of Street. Ó ní ó túmọ̀ sí gbogbo agbègbè tó wà nípínlẹ̀ Ògùn tàbí ní orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni Portable lè sọ pé òun jẹ́ ọba agbègbè níbẹ̀, ìyẹn King of Street. Ọba Eselu tìlú Ìsélú, ìyẹn Ọba Dr. Akíntúndé Akínyẹmí JP, ó ní kò bá dáa tún bá fún Portable ní oyè èyí tí wọ́n pè ní the King of Street of Ìtorí, tó jẹ́ ṣe pé ẹnu agbègbè Ìtorí nìkan òun náà ni Portable yóò ti láṣẹ tàbí láti pàṣẹ fún àwọn èèyàn tó wà ńbẹ̀. Ṣùgbọ́n ó jẹ́ n tó tàbùkù kan fi Portable joyè the King of Street, the King of Street, láì sọ pàtó ibi tó jẹ́ ọba agbègbè náà sí. Ó wá ń fi dá Portable lójú pé the King of Street tán fi jẹ́ o kì í ṣe fún gbogbo ìpínlẹ̀ Ògùn bí kò ṣe ti ìlú Ìtorí nìkan. Ó ní tó bá jẹ́ pé Ìtorí nìkan ni wọ́n dárúkọ rẹ̀ mọ́, òun ò bá ti kọ lẹ́tà yìí tàbí sọ̀rọ̀ yìí. Ó ní kì í ṣerú Portable òun náà ni wọ́n máa ń fi irú oyè yìí dá lọ́lá. Ó ní irú Portable, ẹni tí ara rẹ̀ kò balẹ̀, òun náà ni wọ́n ń fi irú oyè yìí dá lọ́lá, ẹni tó jẹ́ ṣe pé nígbàkúùgbà ló lè ṣìwàwò. Èyí ni ó jẹ́ nǹkan àbùkù tó jẹ́ àbùkù fún ilẹ̀ Yorùbá àti ìdójútì fún ìwà ọmọnìyàn láwùjọ ènìyàn. Ó ní nítorí èyí, kí kábíyèsí tètè ṣe àtúnṣe o, ìyẹn ní kíákíá ní wàràǹṣeṣà. Ó wá tẹnumọ́ pé jíjáwé oyè lé Portable lórí ó jẹ́ ìwà ìláròjinlẹ̀ rárá, pé kí Portable wá jẹ́ olórí agbègbè tá a mọ̀ sí King of Street. Ó ní ẹni tọ́rọ̀ rẹ̀ wà ní kóòtù Tí wọn ò tí ì mọbi tí ọ̀rọ̀ ọ̀hún máa já sí. Ṣerú ẹ̀ náà ni ó yẹ kí ọba Ìtorí kó fi jẹ oyè lákòókò yìí? Ó ní fífi oyè dá Portable lọ́lá, ó dàbí ẹni tí ó ń kí Portable lẹ́yìn wípé máa jó máa nìṣó, àwa ń bẹ lẹ́yìn rẹ̀, pé gbogbo ìwà tó bá wò kò sí tó burú ń bẹ̀, àwọn èèyàn wà lẹ́yìn rẹ̀. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni fífi oyè dá Portable lọ́lá ṣe rí nírú àkókò yìí nígbà tí ó sì ń jẹ́jọ́ lọ́wọ́. Ó ní sẹ́rù ìgbà yìí gan ni ó yẹ kí a máa fi oyè dá lọ́lá, ká sì máa lùlù, ká máa forin kì í pé ó ṣe dáadáa, ọmọ ọ̀dọ̀ rere. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Portable ọ̀hún náà ni wọ́n fẹ̀sùn kàn pé ó máa ń sọ̀rọ̀ kàsàkàsà sí àwọn èèyàn. Ìyẹn ò ní àkọ́kọ́. Òmíràn ni pé Portable ọ̀hún òun náà ni ẹnikẹ́ni kò jọ lójú lórí ayélujára. Òun náà ni a gbọ́ pé ó tún tẹ ẹ̀tọ́ àwọn ènìyàn lójúmọ́lẹ̀ nípa lílu àwọn ẹ̀ṣọ́ tó ń wà fún ètò ìlú àti ohun àti àwọn ọmọọṣẹ́ rẹ̀. Ó ní bí ìgbà téèyàn bá ń fi aṣọ ìdọ̀tí fọ ìdọ̀tí, òun náà ni ọ̀rọ̀ Portable rí. Kábíyèsí wá gba ọba Àkámọ́, ọba Akórèdé, ní ìmọ̀ràn láti gba oyè yìí lọ́wọ́ wèrè olórin yìí fún bá mú ẹrẹ̀ tàbí àbùkù kan àwọn ọba nílẹ̀ Yorùbá tàbí kan ọba ní Yewa tàbí ní ìjọba ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ó ní kó sì pé fún ìyípadà ìwà láti jẹ́ ọmọlúàbí láwùjọ àti bí a ti ṣe ń hùwà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó mọ ohun tó tọ́ láwọn àsìkò kan. Ó ní ara tó yẹ kí ọba ó ṣe ni láti pè é, láti fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀, láti yọwọ́ àti jáwọ́ nínú àwọn ìwàkiwà èyí tó máa ń wù káàkiri. Bẹ́ẹ̀ bá gbàgbé, Portable yìí la sọ ṣáájú pé ó láwọn ẹjọ́ kan tó ń jẹ́ lọ́wọ́ kó tó di pé wọ́n gba béèlì rẹ̀. Ohun tí wọ́n sọ fún ni pé kó yẹra láti máa sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ ìyún nílé ẹjọ́. Ohun mìíràn ni pé kò gbọ́dọ̀ sọ nǹkan lórí àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílé ẹjọ́ báyìí. Bẹ́ẹ̀ sì ni pé kò gbọ́dọ̀ wá sórí ayélujára láti sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ kó tó wá di pé adájọ́ gba béèlì ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, Portable yìí ló ti sọ ṣáájú pé òun ní àrùn ọpọlọ, ṣùgbọ́n nígbà tó délé ẹjọ́, òun náà ló kó ọ̀rọ̀ rẹ̀ jẹ o kó tó wá di pé adájọ́ gba béèlì ẹ̀. Ní báyìí, Portable náà ni ó wá kó ọba Àkámọ́ síta bí ọmọ ọjọ́ 8, ìyẹn ọba Dr. Fatai Akorede Àkámọ́. Òun náà ló kó jáde o gẹ́gẹ́ bí ọmọ ọjọ́ 8 báyìí, nítorí pé wọ́n fi oyè King of Street dá lọ́lá, ìyẹn ọba agbègbè. Òun náà ni ohun tí wọ́n ń fà báyìí pẹ̀lú ọba Dr. Akíntúndé Akínyẹmí JP, ọba Ìṣèlú ti ìlú Ìṣèlú. Kò ní jù báyìí lọ táàrí lábala bíi tá a wà yìí. Bá a tún sí lọ lábala bí àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Àá pàdé láṣẹ Òdùmarè. Ire o, ire kàbìtì.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde, wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ ká lè mọ bí ayé kọrí sí. Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀ ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ọmọ aláṣẹ.